Tolórí tẹlẹ́mù lẹ́yìn ni wọ́n sọ̀rọ̀ sí.
Tó bá ṣì fún ẹ.
Àtẹni tó ní làákàyè, àtẹni tí ò ní, àtẹni tó gbọ́n, àtẹni tí ò gbọ́n, àmẹ́nìjà ọ̀bá bá ní pera rẹ̀ lọ́kùnrin.
Kó tó máa jọ́la mi mọ́.
Àtẹni tí ò ríran rí di ara rẹ̀.
Kó dẹ̀ má ronú àti ná.
Gbogbo aráyé náà ní pera rẹ̀ ń wò ní wọ́n wà sọtẹ́lẹ̀. Àsọtẹ́lẹ̀ tẹ́ ò rí kó tó ṣẹlẹ̀. Òun ni Yorùbá fi ní tí wàhálà bá dé, ìfòrú ẹ̀mí ló dé. Èèyàn tó bá rí dààmú mọ́ ló rí yọnu, nítorí wọ́n jọ ń kẹ́gbẹ́ ni. Orí afárá àdánwò Alhaji Oríyọmí lọ́pọ̀lọpọ̀ fẹ́ fi ṣe ètùtù ọlà. Lọ́nà wo nídìí wo ló fi jẹ́ tutù ọlà níbi wọ́rọ̀wọ̀rọ̀ ọ̀rọ̀ káráyé lè rí èmi náà, kémi náà lè wà relevant? Àmọ́ gbogbo létà bá fi tọ́ mọ èrì ni ó wò.
Àkànbí wé mi mọ̀. Ẹni mọ̀ yóò mọ̀ tán. Wọ̀nyí wọ̀nyí.
Ọ wá rìrì tí mo fi lọ́rọ̀ yìí gbọgbọ́n. Ó gba làákàyè.
Òpin méjì.
This matter should be handled very carefully.
Owó Ọlọ́run ló fi fún ẹ.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ̀rọ̀,
Ilẹ̀ o, omi ọgbọ́n.
ọ̀rọ̀ Oríyọmí àti Naomi ni wọ́n ń sọ.
Ìdí ọ̀rọ̀ kan tó wádìí rẹ̀.
Mélòó nú àwọn tó ronú jinlẹ̀ láti ẹ̀ ti béèrè pé òbí àwọn ọmọ tó kú, ṣé wọ́n ti rórúkọ wọn shortlist síta?
Kíní kan ṣẹ̀mọ̀kọ́ lọ́run ló.
Ọ̀pọ̀lọpọ̀ sì ní kò yẹ kí wọ́n kó wọn lọ sí ibi tí wọ́n kó wọn lọ. Ìfẹ́ àfẹ́jù ń dà wá láàmú.
Adé omi ló ń lò tó ṣìnà fún wàláì.
Irú nǹkan báwọn ò lè ṣẹlẹ̀ kí wọ́n sì forí Yọmí lẹ̀, kí wọ́n fi Naomi lẹ̀ pé ẹ máa lọ.
Àkànbí lálùfáà àbí sọ̀mọ̀rí adé.
A kì í gbáyàn lójú ká tún kàn kò lè lórí.
Àbàdé bí ọ̀la ẹ̀rí.
Orí ọ̀rọ̀ ilé ayé yìí ó gbọgbọ́n.
Ó dàbí ilẹ̀
Kí wá ní ẹ̀tọ́ tá a ní Oríyọmí ń jà fún? Nígbà tọ́rọ̀ bá ṣí mọ́hun náà lọ́wọ́, tá a lè sọ pé ìwọ náà já kàn ń kó káráyé lè rí pa bọ́ wí.
Sọ́ba kan. Ṣùgbọ́n lọ́run ló rẹ̀ sámọ̀dà owó bẹ́ẹ̀.
Irú ọ̀rọ̀ yóò lè ṣẹlẹ̀ kóríyọmí ó sì kú ọmọ ẹ̀ kó máa lọ́lé ká sì fi í lẹ̀.
Àkànbí adé mi.
Bí wọ́n bá fílẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń béèrè Oríyọmí kò yọ fi síbẹ̀ náà lẹ́ẹ̀ni àwọn ti fọlá jiyọ̀. Orí ọmọ 35 kì í sọmọ kékeré. Gbogbo wa náà la bímọ ńlé. Orí Ọlọ́run ò ní já fọwọ́ wa gbọ́mọ sí. Lóòótọ́, tá a bá bẹ̀rẹ̀ wí, ká bẹ̀rẹ̀ wí, ká bá wọn òbí tó gbọ́mọ lọ, ká bá wọn wí. Nítorí ẹja yin ọfà, ká yin òǹtàfà, ká yin ojú tó sin ọfà dọ́dọ̀ ẹranko. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà, lọ́dọ̀ tèmi, bí wọ́n ti láǹfààní tí wọ́n kó Àlájì Oríyọmí àti Naomi lọ bí tí wọ́n kó wọn lọ is a safer side.
Ọpẹ́ ọpẹ́ ọba ọlọ́lá tó ṣèlú lọ́jọ́.
Kò sóbì tọmọ rẹ̀ ó kú tí wọ́n wá gbọ́ pé àwọn Oríyọmí wọ́n fi wọ́n lẹ̀ kí wọ́n máa lọ, inú ẹnìkan kan wọn ò lè dùn. Á wò wípé wọ́n fọlájiyọ̀. Á wò wípé ẹni tí nǹkan yìí ṣẹlẹ̀ kò tiẹ̀ sọ́nà tí wọ́n fi ká òjì. Àwọn òbí tọmọ wọn kú, bẹ́ẹ̀ bá bí wọ́n, bó tilẹ̀ wù kán nífẹ̀ẹ́ Oríyọmí tó, wọ́n nífẹ̀ẹ́ ọmọ wọn tó kú jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ni mo fi lọ́rọ̀ yìí, ó gba ọgbọ́n, ó sì gba làákàyè, ó sì gba ká ṣe sùúrù. A máa ń fèèyàn pamọ́ fún ìdí kan àdíkejì láti jẹ́ kí wọ́n wò pé ìjọba náà gbégbèsè lórí àwọn ọmọ tó kù yìí. A lè expect wípé kíru ọmọ 35 yìí ó kú, kí wọ́n wá sọ fún Oríyọmí àti Queen Naomi pé ẹ kárí ọmọ ọ̀dọ̀ rere, ẹ mọ lọ́ọ́lé o. Rárá, a kì í ṣe bẹ́ẹ̀. Lábẹ́ bó ti lè wù kó rí, bọ́mọ bá ṣe èèyàn bá wí pé ẹja ṣe báyìí, òun ni wọ́n fi rí pé wọ́n bá wọn wí o, kò ó ṣe pé wọ́n fọwọ́ ra wọn lórí. Ẹ gbàgbọ́ yí ọ̀rọ̀, bọ́mọ tèmi àti tiẹ̀ bá wà ń bẹ̀, irú ìgbésẹ̀ wo láàgbé? Ló fi jẹ́ pé gbogbo àwọn tó ní ẹ kí wọ́n fi wọ́n lẹ̀, kí wọ́n fi wọ́n lẹ̀, mi ò oppose ẹ̀, àmọ́ bí wọ́n ti fi wọ́n pamọ́ yìí, ó dáa. Lọ́dọ̀ tèmi, ibi tí wọ́n fi wọ́n sí, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, a lè expect kọ́ ọmọ 35 òkú ká wá sọ páwọn tí wọ́n wà lọ́gbọ́nnu ẹ̀ wípé ẹ fi wọ́n lẹ̀ di ọmọ lọ. Orí ibi tí ń tí etí àwo gbẹ̀gìrì, ẹ jẹ́ ká nùnù ká máa jẹun lọ. Bójú bá kú, ọkàn ò ní kú o. Ayé ò ní rí wípé àwọn èyí sọ̀mọ̀rí ìlú ni wọ́n wá ní wọ́n fọlájiyọ̀, wọ́n fọwọ́ ọlá gbá wọn lójú. Iṣẹ́ kí lórí Yọmí gbé lọ́wọ́?
Ń jà fún ẹ̀tọ́ àwọn aláìní. Àwọn aláìní wá rèé, èèyàn tó ṣòro gbìjà jù òun ni tálíkà, olòṣì. Olòṣì, bẹ́ẹ̀ bá ṣe nǹkan fún a mọ̀ wò pé ẹ fọwọ́ lágbóhun lójú. Bẹ́ẹ̀ bá fún kékeré, ó lè ní kò tó. Ló fi jẹ́ pé bẹ́ẹ̀ bá fẹ́ gbéṣẹ́ fún ẹni tí ò rówó rí, bẹ́ẹ̀ bá fún lówó, lè gbowó yín sá lọ. Ló fi jẹ́ pé lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n wá lẹ́ni tó o bá fẹ́ gbéṣẹ́ 1 million fún, kọ́kọ́ fún 200,000 wípé ẹgbẹ́ eléyìí ná, kó o wò ó. Tó bá tí wọ́n bá ṣe ìlọ́lọ́ ọmọ wípé eléyìí yín wọ́. So lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, ẹnu táyé fi ń sọ pádégún, àwọn náà ni wọ́n fi sọ pádé ògún mọ́. Bí wọ́n bá fi Oríyọmí lẹ̀ lọ́jọ́ tí wọ́n lọ kóòtù yìí, gbogbo ayé àwa náà là á bọ́ síta wípé ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Àìmọye èèyàn tí Oríyọmí gbèjà, àmọ́ orí iṣẹ́ tó Oríyọmí ṣe, iṣẹ́ débi pé mò ń gbèjà aráàlú ni. Bí wọ́n bá múru case yìí wá sọ́dọ̀ Oríyọmí wípé ládùúgbò wa, olówó kan fẹ́ pín nǹkan o, ìgbà tó wá fẹ́ pín nǹkan, ọmọ mi méjì wọ́n tẹ̀ pamọ́ bẹ̀, olówó yìí a gbé lọ sílé, a gbé lọ sí police station, wọ́n sì fi ilẹ̀ ńjọ́ yẹn. To be realistic, ẹ má jà wà sentimental. Oríyọmí fúnra rẹ̀ ó bùgbé ta pé àá àwọn ọlọ́pàá wá ṣe nǹkan kan, bó ti yẹ kó sun ọjọ́ yẹn mọ́jú bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀. Àwọn nǹkan kan máa wà tí wọ́n máa ń pè ní safeguard. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá ṣe case yẹn lọ́lọ́bọ̀rọ̀, lára àwọn tí Oríyọmí ti láǹfààní tó gbèjà wọn tí wọ́n wà ní Agodi, táwọn náà wà ní Iléṣà, tí wọ́n bá lọ gbé àwọn human rights lawyer kan dìde wípé lásìkò báyìí, nǹkan kan stampede kan ṣẹlẹ̀ tí wọ́n tàwọn ọmọ mọ́lẹ̀, wọ́n ṣe case, táwọn human rights bíi mẹ́rin wá jáde wípé case báyìí, they are interested, ẹ jẹ́ kí wọ́n yanjú ọ̀rọ̀ yìí, wọ́n ṣàǹfọ̀rọ̀ kọ́kọ́ oníkálukú ó balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lè má fẹ́ nǹkan tí mò ń sọ. Mi ò fẹ́ sọ̀rọ̀ yìí láti bí ìjẹta àbí ìjẹrin, but mo rí wípé àwọn èèyàn pressurize yìí pé Ọ̀jájá ò sọ̀rọ̀, Mákindé ò sọ̀rọ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Lóòótọ́ ni, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àmọ́ lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, bó ti yẹ kí wọ́n ṣe ni wọ́n ṣe yìí, nítorí tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, ayé á bú wọn wípé àá wọ́n lọ́wọ́ agbára, nítorí àwọn tó wà ń bẹ̀, wọ́n léèyàn, wọn lára, wọn lẹ́nìkan. Iṣẹ́ gómìnà sì rèé, protect the life and properties of the citizens. Ẹ dáàbò dúkìá àtẹ̀mí aráàlú. Bí wọ́n bá wá ní kí wọ́n lọ já wọn, ó rí mẹ́ta nìṣòro. Ìṣòro ń bọ̀, ìṣòro ti dé, ìṣòro ti parí. Ọ̀nà mẹ́ta náà ló pín sí. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ti dé. Ọjọ́ kan náà wọ́n kẹsẹ̀ járí. Ẹ jẹ́ kí wọ́n rìn bí wọ́n ti rìn yìí. Mo ti rẹ́ni tó ṣẹ̀ tí wọ́n dá láre, táwọn ọmọ ẹni tí ó ṣẹ̀ yìí tí wọ́n padà lọ ṣe nǹkan tí ò dá fẹ́ni tí wọ́n dá láre. Àwọn ọmọ tó kù yìí, wọ́n lẹ́gbọ̀n, wọ́n lábúrò, tí wọn àbá gbọ́rù nǹkan báyìí, ó ṣeé ṣe kí wọ́n ti lọ dáná sun àgídìgbò. Àmọ́ lábẹ́ pé wọ́n gbọ́ pé Oríyọmí wọ́n ti tì mọ́gbà ẹ̀wọ̀n, orí bí ọmọ bá ṣẹ̀, tí ìyá ọmọ bá ti fún ní àbàrà báyìí nídìí, sọmọ pé ìwọ tínú ń bí ara rẹ̀ ó sì rọ̀wọ̀. Gbogbo àwọn tọmọ wọn kú, bó ti lè wù kí wọ́n máa bí wọn tó, kí wọ́n máa ṣòjòjú ọmọ tó, wọ́n máa rántí wípé àwọn tí wọ́n pè àwọn wá, àwọn ìjọba ń bá wọn gbégbèsè lé lórí. Àmọ́ a lè lérò wípé kí wọ́n má wọn Oríyọmí, kí wọ́n sì fi wọ́n lẹ̀ bí a ṣe lérò yẹn o. Ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ ó ní ẹjẹ́ wọn láàrin èmi àti ẹ. Bí olówó kan bá àǹkan ládùúgbò tí wọ́n wá tẹ̀yàn méjì mọ́lẹ̀ ńbẹ̀. Tí Wọ́n bá gbé dọ́dọ̀ Oríyọmí, Oríyọmí ó béèrè pé ìgbésẹ̀ wo làwọn ọlọ́pàá ṣe. Lóòótọ́, oore ni wọ́n fẹ́ ṣe, àmọ́ bọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, à á fi ọgbọ́n jẹ́. We have to be realistic in terms of some things. Ìfẹ́ àfẹ́jù là ń fẹ́ Oríyọmí àti Queen Naomi wípé èèyàn wa ni, oore ni wọ́n fẹ́ ṣe. Lóòótọ́, oore ni wọ́n fẹ́ ṣe, àmọ́ bí nǹkan bá ti wá rí báyìí, ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ ẹran tó wọ̀sùn aláwo ni, ọgbọ̀n ọgbọ́n la fi ṣe. Gbogbo àwọn tí wọ́n ṣe ẹ̀hónú nìbàdàn tí wọ́n ní ẹ forí Yọmí lẹ̀ o, ẹ forí Yọmí lẹ̀ o, ẹ jẹ́ á wo gbogbo wọn, sọ́mọ wọn wà nú àwọn tó kú. Irọ́ ni, ọmọ wọn ò sí ń bẹ̀. Orí finá jóra rẹ wò kó wo bó ti rí. Kò sí ẹni tí iná ọmọ òjò tí ò ní dùn, àmọ́ tá a bá ní pọ́n ṣe ń ṣe yìí, ẹni bá ní ò dáa, a lè expect wípé lọ́jọ́ tí wọ́n kọ́ àwọn Oríyọmí dé kóòtù kí wọ́n sì ní "You are hereby discharged." No, ọ̀rọ̀ yẹn lè boomerang, nítorí alágbára méjì ló wà ń di ọ̀rọ̀ yìí. Olórí Naomi, ọkọ rẹ̀ tó fẹ́ tẹ́lẹ̀, alágbára ni nílẹ̀ tòní tó mọ̀ yìí. Oríyọmí, gbogbo ayé ló mọ̀ ọ́n. Bí wọ́n bá sọ fún wọn pé kí wọ́n máa lọ́lẹ́jọ́ náà, láàrin èmi àti ẹ, kí ni gbogbo aráyé ò wí? Wọ́n ní wọ́n lọ àwọn agbára lé wọn lórí ni. Wọ́n tiẹ̀ sọ wípé kí wọ́n fún wọn ní kankan fine wọn pé ọmọ òbí kọ̀ọ̀kan kí wọ́n fún wọn níye báyìí báyìí. Wọ́n tiẹ̀ pẹ̀tù sáwọn òbí wọn, wọ́n ní kí wọ́n máa lọ́lé nítorí a ti rí i pé alágbára làwọn tọ́rọ̀ yìí ṣubú tẹ̀. Àmọ́ bí wọ́n ti ní kí wọ́n lọ síbi tí wọ́n lọ yìí, yóò lè jẹ́ kí wọ́n máa ṣe àwọn findings wọn lábẹ́lẹ̀ kọ́rọ̀ òfin tutù ni, nítorí a kì í kánjú lábẹ́ gbóná. Gbogbo àwa tá à ń bú àwọn ìjọba, tá à ń bú lágbájá pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀, rárá, bí ó ti rí nù lọ́dọ̀ ọ̀jọ̀gbọ́n àtonílàákàyè èèyàn. Ìjọba ò lè kó wọn. Bí wọ́n bá forí Yọmí lẹ́njọ́ náà, á ní wọ́n lọ agbára Ṣèyí Mákindé, wípé toróhùn àti Ṣèyí Mákindé wọ́n jọ wà. Bí wọ́n bá fi wọ́n lẹ́njọ́ náà, á ní wọ́n lọ agbára Ọ̀ọ̀ni Ifẹ̀ láti tú wọn ní sílẹ̀. Orí ọgbọ́n ọgbọ́n làgbàlagbà fi ń ṣe kíni ní fi ń sá fún màálù ni mo fi ń rọ gbogbo àwa bloggers, àwa tọ́rọ̀ ń dùn. Lóòótọ́, àwọn Oríyọmí ò jẹ̀bi, ẹ gbọ́, wọn ò jẹ̀bi, àmọ́ lápá abẹ náà, àwọn náà ní agbárí ìkíní yìí símọ́ lórí, nítorí ẹni tí wọ́n bá bá pa lọ́wọ́ rẹ̀ ló gé apá. Ta ló pàpéjọ? Orí ayé kì í kéèyàn lọ́jọ́ téèyàn bá ṣubú, ayé kì í kíyàn lọ́jọ́ téèyàn bá dìde, lọ́jọ́ ọba ṣubú láyé ń rí. Ìmí tí etí àwo gbẹ̀gìrì, ẹ jẹ́ ká nùnú ká máa jẹun lọ. Bójú bá kú ọkọ̀ ní kú òkun ò wá ní gùngùngùn kó mọ̀ níbi tá a ti fà á wá. Ta ló ṣe pinlẹ̀ térò fi pọ̀? Oríyọmí àti Queen Naomi. According to àjọ SPEM, ohun tó fi kan principal, wọ́n ti ní kí wọ́n yéé fi orí field rent mọ́, nítorí wọ́n máa ń bà àwọn nǹkan school jẹ́. Wọ́n á máa ba àwọn facilities school jẹ́. Field wọn ń jẹ́ kí grass bẹ̀, nítorí àwọn tó máa ń ṣe crusade ń bẹ̀ ń gbà míì. Òun ló fi kan principal school yẹn. So lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, ẹ má jẹ́ á nífẹ̀ẹ́ àfẹ́jù, ẹ jẹ́ á máa ro àwọn tọmọ wọn kú ń bẹ̀. Lóòótọ́, àwọn náà ní fault tiwọn, nítorí gbogbo ẹni bá wá fàyín wófò kó tó di pé wọ́n pín ẹ̀bùn ó ní bóní kálukú ṣe ń ṣayé rẹ̀.
Ìfà sì máa ń fani lápò ya, òun lọ̀rọ̀ tiwọn. Àmọ́ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ má jẹ́ agbára ya jù lórí ìgbésẹ̀ tíjọba gbé lórí ọ̀rọ̀ Oríyọmí àti Naomi. Lọ́dọ̀ tèmi, ìgbésẹ̀ ọlọ́gbọ́n olóye ni. Ọmọ tó o bá fẹ́ jẹ́ kí ayé rẹ̀ ó bàjẹ́, bọ́ bá ṣe nébọ̀ rẹ, bọ́ ọ bá rí i pé ọ̀rọ̀ yìí dùn nébọ̀ rẹ kọjá bó ti lérò, o mú ọmọ rẹ lójú rẹ, o san nídìí bí ẹ̀ẹ̀mejì, kó rí i pé, "Ah, Mr Wisdom, ẹ ṣe ọmọ yìí ti fẹ́ bàjẹ́ jù," kó ló ìwọ náà sọ fún un. Wọn àfi ní níwọ lòún kún ọmọ rẹ lọ́wọ́ láti hùwà bàjẹ́. Olóye ni mò ń bá sọ̀rọ̀. Bí wọ́n ti wá lọ fi Naomi àtoríyọmí síbi tí wọ́n fi wọ́n sí yìí, ó wà lábẹ́ protection, ó wà lábẹ́ secure, nítorí ọmọ 35 àárẹ̀yàn kan nínú ẹbí àwọn 35 yìí tí ó jẹ́ hooligans, ó lè ti lọ ṣe nǹkan tí ò yẹ kó ṣe látàrí wípé ó lè làgídìgbò tàbí kó rí Queen Naomi kó ṣinú bí. Àmọ́ process yìí á jẹ́ kí anger wọn láàárín 20 days yìí, á jẹ́ kí anger wọn ṣe kí ni, kó suppress wípé ìjọba ti ń bá wọn gbègbèsè lé lórí. Ìjọba ó sì láǹfààní láti resolve ẹ̀ sọ́nà kan àbí méjì, wípé bóyá kí wọ́n san fine fáwọn tó sẹ̀mí wọn nù, àbí kíjọba láǹfààní káwọn náà fáwọn èèyàn tí ẹ̀mí wọn sọnù. Ìgbésẹ̀ wo la ti gbé lórí àwọn tẹ̀mí wọn sọnù? Oníkálukú gbé òkú ẹ̀ ló lọ sí mọ́ ẹ̀. Ọlọ́run mọ́jà ohun tá à ń jẹ, Ọlọ́run mọ́jà àti ohun tá a fẹ́ jẹ kó ṣekú pa wá nì. Yorùbá tó ní ẹni wá fà wúfù ló fi jẹ́ pé gbogbo àwa tá à ń bú ìjọba, tá à ń sọ̀rọ̀ sí Ọ̀nìrìṣà, ẹ jẹ́ àrò dáadáa o. Bó bá ṣe ọmọ tèmi àti ẹ ní ìkíní ìṣẹ̀lẹ̀ sí, ọ wá gbọ́ wípé wọn à ṣe kankan lé lórí, ìjọba ò gbégbèsè, ọlọ́pàá ò gbégbèsè, kí ni wò sọ? Àmọ́ látàrí ìgbésẹ̀ yìí yóò jẹ́ kára àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí ìwọ̀nba ni ó ká wọn lára, àbí ni ó dùn wọ́n mọ́ pé béèyàn kan bá ṣe ìwà idiot kan nínú wọn, ara yóò bá wọn wípé ìjọba gbégbèsè lé lórí. Ẹ jẹ́ á rántí ọ̀rọ̀ Adédoyin, ọmọ kan ló kú lóòótọ́, wọ́n pa ni, ó ṣèṣì kú síbẹ̀ ní ẹyọ kan mọ̀ ní. Oríyọmí fight case yẹn to the last breath. Káwá gbọ́ pé ẹni tọ́mọ 35 ṣèṣì níbi tó ti fẹ́ ṣàánú wọn, ṣe mọ̀ wípé ayé ò ní àá ẹ̀mí ò jẹ̀mí. Ẹ jẹ́ kí wọ́n gbégbèsè yìí kí gbogbo ohun tó ń rùn lé ò lè tán lẹ̀, wọn à lè dájọ́ ọkú fún wọn. Wọn à lè dájọ́ ọkú fún wọn nítorí aims and objectives tí wọ́n fi ṣe kínní yàtọ̀. Charity foundation ni wọ́n dẹ̀ register charity, àmọ́ àwọn process yìí lọ́dọ̀ tèmi o, ó necessary. Ó necessary. Bọ́ bá wá di on the 14 tí wọ́n bá gba béèlì wọn, ara yóò mọ̀ wípé they are wọ́n ń suffer àwọn tó ń ṣẹlẹ̀ yẹn, àwọn náà wà in pain. Ló fi jẹ́ pé ìyá Naomi, ẹ má sunkún lórí kinní. Ọmọ tí yóò kú, ó wà níbì kan ni, àwọn ọmọ kan ló kú. Bí bá àṣì ọ̀bá sì sè, bá àlá ò lè là á, bọ́mọ yóò bá pàpéjọ, àwọn èèyàn ò ní wá bẹ̀. Àdúrà ní kẹ́ ẹ kún fún wípé orí afárá àdánwò tó wà yìí kọ́lọ́hún kó o yọ. That is it.
Sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Gbogbo àwa tá a wá ń ṣèwọ́de Ìbàdàn wípé kí wọ́n tú Oríyọmí lẹ̀, ṣé kí wọ́n lu ọmọ rẹ pa kó wo bó ti rí lára? Sùúrù ló gbà. Kí ni mo pè é? Sùúrù ló gbà. Ẹ lérò wípé ọ̀rọ̀ Oríyọmí kó lọ bẹ́ẹ̀ kó sì dáadáa rárá, ẹ̀mí 35 ni. Mo fọlọ́run búra, mi ò sí nínú ẹni tó ń rò wípé kóríyọmí ó ṣẹ̀wọ̀n, àmọ́ necessary pẹ̀lú bó ṣe ń ṣẹlẹ̀ yìí. Bí ó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹnu aráyé lẹ́bọ̀, ẹnu táráyé fi sọ pé ayé gún, òun náà ni wọ́n fi sọ páyé ògún mọ́. Báyé bá ń sọ pé wọ́n ni mọ́ yọ́lẹ̀ tẹ̀ díẹ̀díẹ̀. Orí ẹyẹ ẹ̀gà ló ṣí wá sọ́dọ̀ Oríyọmí. Béèyàn bá ṣọ́ra pẹ̀lẹ́yẹ ẹ̀gà, yóò ṣì lọ́jọ́ kan. Ló fi jẹ́ wípé ilé ayé, béèyàn bá ti tàn, Olúwa má fi wá hàn láhàn pa. Eléyìí ọmọ jẹ́ check and balance fún Alhaji Oríyọmí àti gbogbo ẹni tó dà bẹ́ẹ̀. Advert ni wọ́n gbé wá, kò nílò pé yọjú síbẹ̀. Ká ní advert yẹn nìkan ni Oríyọmí ò síbẹ̀, is less concerned. Ìdí tó fi wà less concerned wípé radio station can advertise, can take promotion. Tí ó bá yọjú síbẹ̀, tí wọ́n bá mú jọ yẹn, wọ́n lè gba lọ́yà. Lọ́yà ó sọ fún wọn wípé as my client has his own radio station to advertise and promote any advert brought to the station, once the advertiser is recommended and genuine. So Oriyomi is less concerned. But once tí ó ti include láti wà ń bẹ̀, láti participate ń bẹ̀, is included with the author. So gbogbo wa, ìfẹ́ àfẹ́jù là ń jà fún ààrò implement ẹ̀ àbí nǹkan tó lè padà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ọ̀rẹ́ mi kan, brother mi kan pè mí láti Ghana, Quadri Hamzat. Àwa ń sọ̀rọ̀, ọwọ́n ń bi mí pé kí ló opinion yín lórí ọ̀rọ̀ yìí. Mo ní sẹ́yìn má parọ́ fún yín, bí wọ́n ṣe kó wọn lọ sátìmọ́lé yẹn ló dáa. Mo ní out of these 35 people, a máa ní ẹ̀gbọ́n kan àbí family kan tó jó ní codeine tàbí tó ti ya wèrè, tó jẹ́ hooligans gidi. Ó lè pàdé Oríyọmí níbìkan kó lẹ̀ lóko pa. Ẹni tó wá ní ayé tó kó lọ́wọ́ àtàwọn èèyàn tó kó lọ́wọ́ yàtọ̀ sẹ́ni tí ò ní ẹni tó fẹ́ béèrè ẹ̀. Ṣe rí wípé ó gbọgbọ́n? So bí wọ́n ṣe fi wọ́n pamọ́ yẹn ló dáa. Tí wọ́n bá kó wọn sátìmọ́lé, ọ̀rọ̀ yìí lè ti bomi ráǹkì káwọn family 35 yẹn kí wọ́n láǹfààní kí wọ́n protest lọ sọ́dọ̀ gómìnà. Àmọ́ ìfẹ́ àfẹ́jù tá à ń rí sórí Yọmí kò jẹ́ á lè láǹfààní láti bára wa sòdodo ọ̀rọ̀. O lè like mi pẹ̀lú nǹkan tí mò ń sọ, o lè mọ́ like mi. Mi ò gbowó monetization. Kéde ṣe Facebook mo fi ń jẹun. Àmọ́ mo kàn wó pé ẹjá bára wa sọ àwọn ọ̀rọ̀ yìí. A kó wọn pamọ́ láti jẹ́ kí gbogbo pressure yìí ó lọlẹ̀. Lóòótọ́ ẹ̀wọ̀n kì í ṣẹlẹ̀ ọ̀gbọ́n, kò dàbí tá à ń sùn, àmọ́ kì í wá sọ̀run. Àwọn ọmọ 35 yìí, ọ̀run ni wọ́n lọ. Bó pẹ́ títí, wàhálà parí lọ́jọ́ kan náà ni wọ́n fi wọ́n lẹ̀ ní. Wọ́n á lè dájọ́ ọkú fún wọn látàrí pé NGO yìí Is being registered. Àmọ́ ohun tí wọ́n láǹfààní, overcrowded and unable to secure. So òun ni àwọn lọ́ọ̀yà àwọn ó ṣiṣẹ́ lé lórí. Ohun tó fi include Oríyọmí, lóòótọ́ Oríyọmí kọ́ ló ní charity, but Oríyọmí was there. Ọlọ́run má jẹ́ ara rìn fẹsẹ̀ sí. Bí ọ̀rẹ́ èèyàn bá ń jalè, téèyàn bá lọ kí, tí wọ́n bá káyàn mọ́ bẹ́ẹ̀, ó rí suspect yẹn, ó dijọ́ tí àwọn tó lọ jalè bá ní eléyìí ò sí ń bẹ̀, tí wọ́n bá yọ ó rí níwọ̀n ọdún 1 àbọ̀ oṣù 6 tí wọ́n bá fi ṣe hearing case yẹn. Ẹ má jà tanra wa, èèyàn bá jẹ́ Deeper Life àbí kó jẹ́ SU, èèyàn bá jẹ́ tẹ̀blíkì, mọ́ tanra ẹ, wàá wà ń bẹ̀ ni o. Ẹ bá sunkún dọ̀la pé kò mọ̀ sí, wàá wà ń bẹ̀ ni o. Sọ̀rọ̀ yìí yé, wàá wà ń bẹ̀ tí case yóò fi lọ. So títí Queen Naomi, publicity yẹn yóò jẹ́ kí Alhaji Oríyọmí náà kó mọ gravity àti wide range àgídìgbò yẹn bó ṣe ń rìn. Kí ló fa Alhaji Oríyọmí ní publicity? Ó ń jà fẹ́tọ̀ aráàlú, ó ń jà fẹ́tọ̀ mẹ̀kúnnù. Ẹni tí wọ́n bá fọwọ́ lágbá lójú, ó ń jà fún wọn. Ṣé ká wá ní òun náà fọwọ́ lágbá wọn 35 lójú? Àmọ́ bọ̀rọ̀ yìí ṣe ń lọ yìí, ẹjọ́ máa lọ bẹ́ẹ̀. Mọ́jà tara wa, ó lè gbà wọ́n lóṣù 2 láti fi jẹ́ kí wọ́n ní ohun tí wọ́n ń pè ní sober reflection, láti fi secure anger wọn. Wọ́n lè padà yanjú ẹ̀ sí wípé táwọn family ọmọ tó kù yìí bá lè sọ wípé àwọn ò bá wọn ṣe case, tí wọ́n bá rí 20 ní wọn tó sign document pé àwọn ò bá wọn ṣe case, àwọn ò tú wọn lẹ̀ láti fi rí dùnú àwọn tí ọmọ wọn kú ní nàá. Àdẹ̀wà à ń yóò mọ fẹ́ sọ, torí mo rí pẹ́ni tó bá sọ òótọ́ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ pé àwọn ọmọ tó kú tó àwọn èèyàn ń gbé wọn ṣépè. No, tó bá sọmọ èmi àti ẹ̀ ń kọ́, wọ́n lè yanjú case yẹn kí lọ́ọ̀yà wọn sọ pé àwọn family yìí náà mọ̀ páwọn làwọn wà at fault, wípé àwọn làwọn kọ́mọ tó pọ̀ jù wá. Court process wá lè ní táwọn bá ní táwọn parent àwọn ọmọ yìí bá lè wá láti sign wípé they leave the case, they are no more doing the case. Tí wọ́n bá ti rí 70%, kí ni 70%? 35. Tá bá ti rí 20 tán ṣe signatory yìí pé ọmọ tèmi náà wà náà ọmọ tó kú, ṣùgbọ́n we are at fault, we want to collect the Christmas bonus or New Year kìíní kan, àbá wọn ṣe case, ọ̀rọ̀ mọ̀ tán. Sórí ìyà téèyàn ò bá fẹ́ jẹ láàárọ̀, ó lè jọjọ alẹ́ ní ọ̀jẹ̀ o. Ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Program tí mo ń ṣe yìí, ó yẹ kí n ti ṣe bẹ̀. Mo kàn wò pé àwọn èèyàn wa làákàyò kò bábù àǹkàrí bẹ́ẹ̀ sọ yìí náà ní sàlẹ̀ mẹ́rẹ́, get out, ìwọ ló mọ̀. Ìyà tó bá yẹ kọ́mọdé ó jẹ láàárọ̀ ọjọ́, tí ó bá jẹ́ ọjọ́ alẹ́ ní ó jẹ́. Ẹjẹ́ amúwá báyìí, tó bá yẹ pé wọ́n fi wọ́n lẹ̀ wọ́n lọ lára àwọn tí Oríyọmí tó ti rán lẹ́wọ̀n, tó bá ṣe wípé ọmọ family ẹ̀ wà ńbẹ̀ tó wá dé lẹ́yìn 5 years ńkọ́, tó wá gbé case yẹn dìde wípé lásìkò báyìí òun ò sí lé, wọ́n ní ọmọ òun wọ́n kó lọ síbi ọ̀dọ̀ Oríyọmí níbi fọ́nfì ẹ̀, ó wá gbé case dìde, ṣé mọ̀ pé case yóò dìde padà? Àmọ́ tá a bá yanjú ẹ̀, gbogbo ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, wọ́n mọ̀ pé it has been settled. Even the court of law discharge them.
A lè expect wípé kí wọ́n fi wọ́n lẹ̀ nítorí wọ́n jẹ́ gbajúmọ̀. Rárá, rárá. There have to be a lot of processes. Ohun tí mo wá rí bẹ̀ ni wípé ìfẹ́ àfẹ́jù ó ń jẹ́ ká máa tabálé, ká máa tabáwò. Ìfẹ́ yìí náà ló láǹfààní, ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ máa ní Ọ̀ní Ọ̀jájá. Ọ̀jájá is less concerned about this case. Lóòótọ́, wọ́n bímọ fúnra wọn. Ọ̀jájá is not involved. Ọ̀jájá is not invited. The woman is not under Ọ̀jájá's roof anymore. So why are we calling Ọ̀jájá into the matter? Ṣé Ọ̀jájá ló arrest wọn ni? Àbí Ọ̀jájá ló kọ petition? No. Ẹ jẹ́ ká wò báyìí. Béèyàn bá bímọ, tí bàbá ọmọ bá ti kú ńkọ́, ṣé lọ pé bàbá ọmọ wá látọ̀run pé ìyàwó ẹ̀ wà nù àdánwò, ìyàwó tó ti kọra wọn lẹ̀? No. Ọ̀tọ̀ ni family case, ọ̀tọ̀ ni case eléyìí. Ọ̀jájá is less concerned. The office of the Ile-Ife is less concerned about it. Even at all, Ọ̀jájá is making any processing on the ground. It will be on the ground. Ọ̀jájá won't come on air to tell us he's doing something. Ọ̀jájá won't come online to tell you he's doing something. Eléyìí, ẹ̀kọ́ tí mo rí kọ́ ń bẹ̀ ni wípé whatever you want to do now, Ọlọ́run ṣe wá ní àwòkọ́ṣe, mọ́ ṣe wá láríkọ́gbọ́n. Àríkọ́gbọ́n lọ̀rọ̀ àwọn Oríyọmí yìí jẹ́. Gbogbo ẹni bá fẹ́ ṣe nǹkan tó bá ti kọjá èèyàn 100 àti tó bá ti kọjá èèyàn 50, secure the commissioner of the state or the police of the jurisdiction. Go there, make a solid agreement and sign your document that we need their assistance. You are gathering about 50 people together. You want to do this. Wọ́n dẹ̀ fún yín ní security. Wọ́n sign, ẹjọ́ sign. Níjọ́ tó bá fẹ́ rí báyìí, document yẹn ló kó jáde pé document yìí nìyí o. That is why I always, gbogbo nǹkan mi, I always have documents. Mo ní gbogbo lọ́tọ̀ọ̀tọ̀. I have document of whatever I do. Ó pọ̀ bí ẹ máa rò pé lọ́ọ̀yà ni mí, nítorí o gbọ́dọ̀ máa ṣiṣẹ́ pé tó bá yá mí nǹkan. Mo ní tó yẹ pé mo lè máa tún fún yín ní document tí ò jọra wọn. Tí mo bá nídìí kan nú ẹ̀, tí mo bá jókòó tì báyìí, ẹ fẹ́ lè rò pé ṣé nǹkan mi tí màá tò sílẹ̀, tí màá tò, tí màá wà ìmí gan, mo lè ti wá rí kí n má rí. Ó lè jẹ́ yí ìgbà tó bá yá ni màá tún wò pé, ah, mo ti wẹ́lẹ̀ rí. Ó jẹ́ ká mọ ẹ̀kọ́ là ń kọ́ sí lójoojúmọ́. So títí wọ́n mọ́ cell yẹn kò ní ṣe pẹ̀lú Ọọ̀ni Ifẹ̀, kò sí ohun tó kàn án. Even kò ní ṣe pẹ̀lú presidency. Ẹni tó ní state náà ní governor. Mo kí Flashback TV. Ẹni tó ní state náà ní governor. A lè expect kí governor ó kàn mú Oríyọmí àti Naomi kó ní ẹ mọ́ lọ́lé. No. Bọ́mọ tèmi àti ẹ bá wà ń bẹ̀, ọlọ́mọdé àrí o, ó wá ṣẹlẹ̀, nǹkan kan wá ṣẹlẹ̀, wọ́n wá ní Oríyọmí ó mọ lọ́lé, ó lọ́lé ń bo. Ẹ jẹ́ kí ìfẹ́ àfẹ́jù ẹ mọ̀jà fi ba case yìí jẹ́. Ẹ jẹ́ á sympathize pẹ̀lú àwọn tó sọmọ wọn nù. Lóòótọ́, ẹni wá fà wọ́n fò ọ̀nà fún ọ̀nà ọ̀run. Gbogbo ẹni tí ó bá ti ní sùúrù, kòtó kòtó ní ọ̀padà jẹ́ ó kó sí kòtò. Nítorí ohun tó fẹ́ fún wọn bẹ̀ ń jọ́ náà kò lè là wọ́n.
Ló fi jẹ́ pé gbogbo nǹkan, èèyàn gbọ́dọ̀ mọ̀ ní ojú tó gùn. Yes sir, ẹkújọ́ mẹ́ta sir. Èèyàn gbọ́dọ̀ mọ̀ ní ojú tó gùn. Ẹ jẹ́ ká wò ó, tá a bá ní wọ́n fi wọ́n lẹ́jọ́ yẹn, tá a wá rí nínú àwọn tí Oríyọmí ti rán ní tí ó ṣe case wọn tó wà lẹ́wọ̀n, tó wá gbé àwọn senior lawyer bíi mẹ́rin dìde, tí wọ́n wá dúró gẹ́gẹ́ bí human rights lawyer, tí wọ́n wá lọ bá àwọn family yẹn, tí wọ́n fún wọn wá 1 million, ẹni tí wọ́n fẹ́ fún 5,000 tí wọ́n torí ẹ̀ mọ́ ju ọmọ sínú ilé, tí wọ́n fún wọn wá 1 million, àwọn ni wọ́n kọ́ wọn ní nǹkan tí wọ́n sọ. Wọ́n á sọ fún ẹ débi wípé àwọn ọ̀gbóhùn Naomi lórí radio station, Oríyọmí làwọn ń gbọ́ tó ń sọ̀rọ̀ pé káwọn ṣáà mọ̀ bọ̀, àwọn ni wọ́n fẹ́ fún èèyàn 5,000. Lábẹ́ bó ti lè wù kó rí, bọ́ bá ṣe ń ṣe case lénìí ni ó mọ̀ ṣe case lọ́la. Let me tell you the fact about case. Tẹ́ ẹ bá fẹ́ báyàn ṣe case, tẹ́ ẹ fẹ́ jẹ́ kó dààmú, ẹ pè é ní different case bíi márùn-ún. Tó bá ní kóòtù ní on the 2, kóòtù kan lè sit on the 17, ìkan lè sit on the 19. Nígbà tí wọ́n bá pe Oríyọmí bíi case márùn-ún pẹ̀lú àwọn ọmọ tó kú yẹn, ìsinmi ò ní sí. Kò sọ́jọ́ téèyàn bá ní case kóòtù, kò sí bó ti lè láyà tó àyẹ̀ ó lágàrá pé ẹ àmọ́ tó fẹ́ sọ lónìí. Wá jẹ́ nǹkan lẹ́kọ̀ọ́ kan. Kò sí lọ́ọ̀yà tó fẹ́ lọ defend case kọ̀ọ̀kan. Appearance wọn, ẹlòmíì máa ń charge hourly. Ẹlòmíì a sọ fún wa pé tó máa fẹ́ lọ defend case, àwọn náà máa fly ìwé kan, ó lè gba 500 àbí kan gba 400, wípé ìwé tí wọ́n mú wá yìí, a gbọ́dọ̀ defend ẹ̀, a gbọ́dọ̀ ṣe kinní kan. Wọ́n èmi wò mò ń bọ̀. Sórí, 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 mi ò ṣe lọ́ọ̀yà o, kò lè wò pé mo mọ̀ ká tí mo sọ, mo bá wọn lọ́ọ̀yà ṣe, mo ní oríṣiríṣi documentation. So lórí case kọ̀ọ̀kan, ìdí tó fà á ni wípé mo máa ń talẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ dà àwọn ọmọ onílẹ̀ láàmú wípé wọ́n bá yín fa case lórí ilẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá nílẹ̀ ń bẹ̀, tẹ́ àní oya ẹ̀yẹ mú kí lọ́ọ̀yà yín pè lẹ́jọ́, kélé yóò pè lẹ́jọ́, kélé yóò pè lẹ́jọ́, kélé yóò pè lẹ́jọ́ fúnra wọn, wọ́n á ní òkè ẹja settle láàrin ara wa láti bí ọdún 2 àkànṣe case ilẹ̀ ni ẹ̀ settle. Ó ti yẹ. Mo kọ́ ẹ ní mo tá a fi ìjẹun àgbà, mo kọ́ ẹ ẹ̀ settle. Lọ́ọ̀yà tiyín ti mọ̀ pé case tẹ́yìn file yẹn, ẹ̀kàn fi ń dà láàmú ni, ṣùgbọ́n lọ́ọ̀yà tí ẹ máa exaggerate ọ̀rọ̀ yẹn wípé à ohun ìwé tó ṣẹ̀ṣẹ̀ file yìí, à tá a bá fẹ́ defend ẹ̀ bẹ́ẹ̀ yẹn nísìn, a máa kọ́ lọ sí magistrate, kíní àwọn kíní òde ń wá, ó yẹ ká fast track ẹ̀, kíní kankankan, a exaggerate ẹ̀. Ẹ kọ́kọ́ fún wa lówó epo. Tí lọ́ọ̀yà ó bá gbowó epo lọ́wọ́ ẹ̀, ó kéré jù, yóò fún ẹ, yóò gbọ́ 100,000. Malam Ismail ní kí wọ́n paná rẹ̀ lẹ́ẹ̀kan náà, ká mẹ́nu kú o bẹ́ẹ̀. Thank you. Tá a bá paná ẹ̀ lẹ́ẹ̀kan náà, ṣẹ́ni tí case tó bá gbóná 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 gbóná, ẹ̀kan náà kan tutù ní pì bẹ̀tẹ̀ bá omi tó bá yẹ kó hó, tẹ́ wá tẹ́ ń bomi rẹ, tẹ́ ń bomi rẹ, omi tẹ́ ń bu sí yẹn á tún máa jẹ́ kómi yẹn pọ̀ sí ni. Omi tó wá yẹ kí ó lẹ́ẹ̀kan náà, omi á wá pọ̀ lórí iná. So ká yanjú ẹ̀ wọ́n ṣàfọ̀rọ̀. Tá a bá yanjú ẹ̀ wọ́n ṣàfọ̀rọ̀, ó lè padà gbọ́n sí. Ẹ má jà á nífẹ̀ẹ́ àfẹ́jù. Kí ló kọ gọ́vnọ̀? Kò kán. Kí ló kan bàbá wọn onírìṣà? Kò kán. Kí ló kàn àwọn ìyàwó Ọ̀ní Ifẹ̀? Kò kàn wọ́n.
Kàn wọ́n, àmọ́ gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ yóò gbọ́n jù yẹn lọ. Sórí ọmọ ẹ̀ṣẹ̀ hàn kan fáwọn èèyàn ni, ṣùgbọ́n nǹkan ẹyọ kan dá mi lójú, wọn lè dájọ́ ọkú fún wọn. Ìkejì tó dá mi lójú, tí ò bá ní ọwọ́ àwọn alágbára ánú, wọn lè fi wọ́n sẹ́wọ̀n kan dájọ́ ẹ̀wọ̀n fún wọn. Wọ́n lè padà ní kí wọ́n san fine fún àwọn òbí ọmọ kọ̀ọ̀kan, kí wọ́n dẹ̀ fún wọn wọ́nì. Tí ò bá ní pé wọ́n yé sí nínú o, ọ̀nà tí ó bá yọnu, ṣùgbọ́n tó bá ti ní ọwọ́ àwọn kan lábẹ́lẹ̀ nú, ó lè result síbi tó lágbára. So òun ni Àkànbí ni mo ní kí n wá ṣàlàyé nítorí ìfẹ́ àfẹ́jù. Ẹ ṣó yẹ kí Ṣèyí Mákindé jẹ́ ọtí mọ́lé? Wọ́n ò tì mọ́lé. Ẹni téyìnbó bá nífẹ̀ẹ́ náà ní bá wí. Tí wọn bá bá Oríyọmí wí, ayé ò ní wọ́n lọ́wọ́ agbára ni. Tí wọn bá bá Naomi wí, wọ́n ní wọ́n lọ́wọ́ agbára ni. Ohun tí Oríyọmí ń ṣe, ó ń jà fún aláìní àti mẹ̀kúnnù. Ohun tí Naomi ń ṣe, òun náà ń fáwọn mẹ̀kúnnù. Àwọn mẹ̀kúnnù wá rèé ni wọ́n wá ṣẹ̀yí ṣáwà nítorí wọ́n ń jà fún mẹ̀kúnnù kan máa lọ́lé ni. Eléyìí máa ń jẹ́ kí ọ̀rọ̀ suppress, ó máa ń jẹ́ kí wàhálà dínkù. Bí tẹ́nàntì ẹ̀ kan bá ní ọmọ yín ṣẹ̀mí, ó domi mi nù torí pé ó ka lára, mú ẹgba nọmọ rẹ lójú ẹ̀, ọkàn rẹ̀ ó balẹ̀ wípé wọ́n bọ́mọ yìí wí. Nínú ẹni tó kù yìí, nínú àwọn ọmọ tó kù yìí, òbí mi ó ní àwọn fámìlì tó ti yagíran sí Ìwó Road. Ìbàdàn is a very conic state town. Wọ́n ní àwọn alágbára ń bẹ̀ tí àwọn ẹṣin òkọkú, ó lè dòru kí wọ́n lọ sọná sí inú àgídìgbò Ìbàdàn. Ògbọ́tọ́ ni a kì í wáyé kámọ́ lárùn kan lára ìjà gbóró làrùn Ìbàdàn. Ìbàdàn, bí Ìbàdàn bá ti padà lẹ́yìn rẹ̀, yóò sì mọ̀ ṣe rákàdédè. So nínú àwọn fámìlì yìí, tá a bá wá rẹni tó bá kọ́ àwọn tọ́ọ̀gì ẹ̀ lọ pé àlàyé àbọ̀ máa rí níṣà, ṣó mọ ọmọ mọ̀rákà mọ́ ọmọ ẹ kúrò, àwọn ọmọ tí Oríyọmí ló ń fẹ́ fún ní nǹkan ṣá, ó mọ̀ bákan ṣe ń fa sk lórí mi kàn ń tẹ̀lé síṣá. Mo kàn gbọ́ pé kò yí ọ ni bí wọ́n ṣe fílẹ̀, wọ́n mọ̀ kàn forí ọmí ẹ̀ lẹ́ni sá, àbọ̀ máa rí nǹkan bẹ̀ ọ ni. So ọmọ tó yẹ pé lọ́jọ́ òkómọ rẹ̀, ọ̀nà tí àjọ kan tí wọ́n gbà tí mo kó iná tẹ lọ sáyé ń bẹ̀, ọmọ òní wọ́n kàn lọ fílẹ̀ báwọn ní sá, àbọ̀ òrìbó ló fò ni wọ́n sá. Wàhálà ibi tó ti sọ ìyàwó yòókè ó tẹ̀lé wọn lọ dáná sun. We live to live. Ẹ jẹ́ kó Oríyọmí ó kó live bẹ̀ yẹn náà kó lè live. Ẹ jẹ́ kí Naomi ó live privacy ẹ̀, comfort zone ẹ̀, kó lè live. Let them serve and suppress the anger of the parents. Ká ṣe ohun tá a ṣe kílẹ̀ ẹ kó. If you understand me, good. If you don't understand me, it's left to you. I'm less concerned about this case. Àmọ́ ẹ̀mí náà ni gbogbo wa náà ní lọ́rùn. Mo ń post ọ̀rọ̀ Oríyọmí láti yóò ti ṣẹlẹ̀ ni because I feel for him. I never have any encounter with him, just once. Nígbà case òun àti bàbá Aládò, gbà tí bàbá Aládò pè mí, mo wá pè àwọn brọ́dà wa kan tí wọ́n jọ̀rẹ̀ Oríyọmí, mo ní ẹ lọ síbẹ̀, àwọn ni wọ́n yanjú ẹ̀. Mo wá pe aláyé, mo pe olóyè Sunday Igboho pé nǹkan bá ń ṣẹlẹ̀.
Ẹ bá mi bá Oríyọmí sọ̀rọ̀. Èmi mo wà nídìí case yẹn gbà yẹn. Èmi láládò sáré pè pé, "Ah, yes sir, ẹ Oríyọmí mú òun kíní kan." Mo ní, "Ah, kí lẹ́jọ́ fà?" Kó dẹ̀ ṣàlàyé fún mi. Mo ní, "Okay, má worry, tẹ̀lé wọn." Àìmọye nǹkan mi tẹ́mi máa yanjú tí bẹ́ẹ̀ ní rí kí n sọ́nà online. Ẹ mi ò post ẹ̀ gan. So ọ̀rọ̀ ó máa ń gbọ́n sí ni. Tá a bá ń dewébò, tá à ń dewébò, tá à ń dewébò, ewé tá à ń dábò yẹn yóò mọ jẹrà, ewé tá à ń dábò yẹn yóò mọ jẹrà, yóò mọ fún lágbára sí ni. Ẹ jẹ́ ká yanjú ẹ̀ wọ́n sàǹfọ̀rọ̀ kí gbogbo ẹ̀ ó yanjú. Ọ̀rẹ́ àwọn tí ọmọ wọn kú, ọwọ́ yìí méjèèjì ẹ̀ tó ní fi gbọ́mọ sí mọ́ láyé. Àwọn ọmọ tó tún kù náà wọ́n dirú digba. Mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ má bínú. Ọmọ tí ọba sin ni ò ní fi nílẹ̀ sáyé lọ. Gbogbo ohun tó ṣẹlẹ̀, ẹ jẹ́ á kọ́, ẹ jẹ́ á gbà pé àmúwọ́ Ọlọ́run ni, bá a ti kọ́ ni. Ẹ jẹ́ á gbà pé bá a ti kọ́ ni. Mo kí bàbá mi Joshua láti ìlú Germany. Nǹkan kan ò ní ṣàláfíà yín. Forward ever, backward never. Whoever that look down at you will surely come back and meet you at the top. Because the Lord is your shepherd. Ó ní gbogbo ẹ̀yin òbí, mo fà àkókò yìí rọ̀ yín. Ẹ má bínú, garawo ìbínú epo. Orí ò ní bínú ewé, atari ò ní bínú ògùn, èrò ò ní bínú abéròdéfẹ̀. Àáfàá kan ò ní bínú Kùránì, wòlíì kan ò ní bínú Bíbélì. Ẹ jẹ́ àgbà yìí pé ọmọ tí ó sin wá kọ́ làwọn ọmọ tó lọ yìí. Ọwọ́ wa méjèèjì àní fún igbó wọn sí. Orí ẹkún wa yóò padà dayọ̀. Ó ní ohun tọ́lọ́run fi ṣe. Ẹ jẹ́ àgbà pọ̀ nínú kádàrá. Ẹ jẹ́ á mọ̀ wípé ọmọ wa nìkan kọ́ ló wà ń bẹ̀. Akọ́ wípé bí ó ti rìn nu, àkọsílẹ̀ ẹbú kò ní ṣẹlẹ̀ lórí ẹbí mi àtẹbí yín mọ́ láyé. Mo bẹ̀ yín, ẹ jẹ́ á wo ti Kristi, ẹ jẹ́ á wo ti Ànábì, ẹ jẹ́ á wo tàwọn ìwàràfà mẹ́fà. Èyí tí ó bá jẹ́ Kírísítẹ́nì yóò jẹ́ Mùsùlùmí, èyí tí ó bá jẹ́ Mùsùlùmí yóò sì jó níṣẹ̀ṣe. Mo bẹ̀ yín, ẹ jẹ́ tí gbogbo ibi tó bá yanjú ẹ̀ sí, ẹ jẹ́ kó dọ̀ yóò rodò kó lọ pọn mi. Àwọn àkànmọ rírì ìbínú ọmọ tí ń jó ni. Àmọ́ wàhálà tálábí a máa ń ṣe kó tó di pó bímọ. Ẹ̀bẹ̀ lábẹ́. Mo tún wá ń fà àkókò yìí rọ gbogbo àwọn ìjọba tọ́rọ̀ yìí kàn. Bẹ̀rẹ̀ látòrí local government tó ti ṣẹlẹ̀ títí dé ọ̀dọ̀ gómìnà Ṣèyí Mákindé. Ẹ já wò wípé irú ò ṣẹlẹ̀ lọ́wọ́ olólùfẹ́ yín rí tá a mọ̀ sí Alhaji Oríyọmí. Ẹ sì wo obìnrin yìí tó wá láti Oǹdó. Ó wò pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ọmọ ìyá kan náà ni pẹ̀lú Oǹdó, nítorí South West kan náà ń gbogbo wa. Ló fi láǹfààní ló wò pé kínú àwọn ará Ìbàdàn lápapọ̀ kó lè dùn ló fi gbé kinní yìí wá. Àmọ́ ẹ jẹ́ àgbà yìí pé wọ́n yájú sí yín, wọ́n ṣàṣìṣe, wọ́n ó kù púpọ̀ káàtó. Ẹ bá wa síjú àánú wò wọ́n, kẹfẹ yìí fa gbogbo wa létí. Gbogbo wa á mọ̀ mọ ọ̀nà tó yẹ ká tọ̀ lórí gbogbo ohun tá a bá fẹ́ ṣe pátá. À ń fa àkókò yìí bẹ gọ́vnà Ṣèyí Mákindé, ọmọ Ìbàdàn nílé Bọlúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹrí lójú ogun, ọ̀bọ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, ọmọ ọlọ́gbìmọ̀lé ẹ̀jẹ̀bùrẹ́ sọmọlọ́yọ̀kẹ́, ọmọ àríkè yan gbọ̀ngàn. Ẹ dákun, ẹ bá wa fi egun òtòlòtò ọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà lẹ lè bá wa láǹfààní kẹ́ bá wa bẹ àwọn òbí àti alágbàtọ́ tọ́rọ̀ yìí ṣẹ̀ mọ́. Ẹ̀yin náà lẹ lè bá wa bá wọn sọ̀rọ̀ tá a fi fojú àánú tá a fi jọ̀rọ̀ yìí. Ẹ já rántí wípé irú ẹ̀ ò ṣẹlẹ̀ lọ́wọ́ Oríyọmí rí. Ẹ já sì wò, irú ẹ̀ ò ṣẹlẹ̀ lọ́wọ́ Queen Naomi rí. Ẹ já dákun ká fegun òtòlòtò. Mo tún wá fàkókò yìí, mo fi ń bẹ bàbá wa Ọ̀jájá. Orí ọmọ ẹni ò ní burúburú ká lè fẹ́ kùn pàjẹ́. Orí àfárá àdánwò lèèyàn ń gbà débi gíga. Tí Queen Naomi ọ̀bá láǹfààní kó fi yín lẹ̀.
Ẹ lè má láǹfààní láti lo ọlọ́ ababẹ́ tí ń lo ọlá ọba yìí. Ó rí ìyàwó ọba lápò ọ̀tún, ìyàwó ọba lápò òsì. Mo fi gbogbo àwọn aya láàfin, mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ á wò wípé kékeré ló fi bá mi rẹ́, kò ṣeé rẹ́ dànù. Ẹ jẹ́ á wo ti Adéníkáwò, ẹ jẹ́ á wo ti ọmọ wa yìí dáadáa, ẹ jẹ́ á wo tọmọ ọba lọ́la. Káfẹ́gun òtòlòtòlò yìí, ká fojú àánú wo bẹ̀ pé ẹ jẹ́ kémi náà gbìyànjú. Ẹ dákun, ẹ̀bẹ̀ lábẹ́. Orí mo wá fàkókò yìí rọ gbogbo àwa blogger blogger ẹlẹ́nu kàrímọ̀ jẹ́ ọ̀dẹ́lẹ̀ síkìnì túyẹ̀rì ètè. Ìdí àdánwò aládánwò lẹ́yìn fi wábi gíga. Lọ rántí pé gbogbo ẹni tí ó bá ti sinmi wíwá owó kò mọ tó lè ṣẹlẹ̀ sóhun lọ́la. Lọ́mọ yìí pé gbogbo ẹ̀dá tẹ̀mí bá ń bẹ lọ́rùn rẹ̀ kò mọ tó lè ṣẹlẹ̀ sóhun lọ́la. Orí gbogbo wa làtúbọ̀tán ṣàgbá wa. Àtúbọ̀tán ẹlòmíì ojú lè fọ́, àtúbọ̀tán ẹlòmíì ó lè ní stroke, àtúbọ̀tán ẹlòmíì kò sí ohun tí ò lè ṣẹlẹ̀. Nítorí ibi tá a dé lónìí ó ṣòkùnkùn sí wa, àmọ́ bá dé bẹ́ẹ̀. Bọ́ọ̀lù àti rí a ò mọ̀, a ò mọ ohun tó ń bẹ nínú àyànmọ́ ọ̀la. Orí ẹ̀jẹ̀ àṣejẹ́jẹ́. Ó sì rí gbogbo ẹ̀yin wòlíì, àfẹ́ rí àáfàá tóun rí iyẹ̀pẹ̀ láti ríran, ọ̀dọ̀ àwọn wòlíì ló pọ̀ sí jù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì yìí, ìran ni wọ́n rí, wọn ò rọ́nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn, bó jókòó síwájú wọn, wọ́n rí ohun tó jẹ lánàá, ṣùgbọ́n wọn ò mọ̀nà àbáyọ. Kí ló fà wọ́n wẹjú ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn lè sọ̀rọ̀ yóò ṣẹ. Kí ló fà á? Ọ̀pọ̀lọpọ̀ nú wọn, olúgbòhùn burúkú ni wọ́n ń lò tí wọ́n bá fi pàṣẹ ọ̀rọ̀ sínú ayé rẹ̀, bẹ́ẹ̀ ni ó rí yìí. Ó rí ṣé bí Kristi ọmọ Násárẹ́tì ṣe ṣe rèé. Ìran mélòó ni Jésù ọ̀hún rí? Ẹ jẹ́ ṣe jẹ́jẹ́. Kí ló dé táyé pàṣẹ ìrọ̀rùn sínú ayé èèyàn? Kí ló dé tó ṣe pé bí ìríran búlẹ̀ yìí máa rí sáráyé? Èèyàn mélòó lẹ ríran sí pé máa lọ sóríta challenge, ó bá kò tí owó ń bẹ̀ kó gbé? Èèyàn mélòó lẹ ti ríran sí pé máa lọ báyìí, máa lọ síwájú ilé Ṣèyí Mákindé, ìdúró ọwájú ìta? Èèyàn mélòó lẹ ti ríran oore sí? Ìran abúlẹ̀ yìí ń rí. Ẹ jẹ́ á rántí wípé ọjọ́ ọjọ́ kan á ó padà fayé lẹ̀. Gbogbo táyé ò lè sọ nígbà tá a wà láyé, wọ́n padà sọ lẹ́yìn wa. Ẹ jẹ́ á rántí wípé gbogbo wọn padà kú. Ọ̀ṣọ́fà ó ti lọ. Orí sinagogu ńkọ́, ó ti lọ. Àwọn eléyìí wọ́n jíṣẹ́, wọ́n ríran, wọ́n ṣe mírẹ́kù, àmọ́ síbẹ̀síbẹ̀ ńkọ́, wọ́n padà da gbogbo ẹ̀ lẹ̀. Ẹ rántí pé ẹ̀yin náà ó padà lọ lọ́jọ́ ọjọ́ kan. Àkànbí, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a jọ láǹfààní, tá a jọ wò ó, tá a pétò yìí, tẹ́ ẹ gbọ́ mi yé, tẹ́ ẹ wò wípé àbí mò ń ṣe lára. Nítorí tá a bá sọ̀rọ̀ báyìí, ẹlòmíì lè ní ó ń ṣe lára ni. Ìlara kí ni mo fẹ́ ṣe bí onírọ́mí? Mò ń jẹ, mò ń mu, mò ń ná, mò ń lò. Ìyá àti bàbá mi ń dunnú, àwọn ọmọ mi ń lọ léèwé tí ń tó dáa, ọwọ́ ń bẹ, ẹsẹ̀ ń bẹ. Mo ti kúrò lẹ́ni tó yẹ pé bó bá kú, wọ́n sì kú mi síta. Èmi náà ní yàrá méjì tí mo kọ́, kí mo fẹ́ ṣe lára rẹ̀ fún? Orí owó Oríyọmí ò lè di tèmi, owó tèmi ò lè di toríyọmí. Àti kọ kádàrá boríyọmí, Ọlọ́run má pa á. Bọ́ bá kú lónìí, ṣé mi ní lọ àgídìgbò ni? Àbí gbogbo case tí wọ́n ń gbé wá sọ́dọ̀ rẹ̀ wọ́n gbé wá sọ́dọ̀, ṣé mo ráyè irú ẹ̀? Bẹ́ẹ̀ mi bá kú lẹ́nìí, ṣé làákàyè tèmi wọ́n gbé sórí Oríyọmí? Ló fi jẹ́ pé mi kì í ṣe lára èèyàn. Orí gbogbo ibi tí wọ́n wà, Elédùmarè bá mi tú wọn sílẹ̀. Ìwọ lọba tí ń túni sílẹ̀ nínú ọ̀fìn. Ọba tó pa Ísírẹ́lì mọ́ kì í tògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Orí Alájì Oríyọmí Abdulrahman, Ọlọ́run lọ́ba àlàáfíà. Allahumma anta salam wa minka salam wa ilayka yarju salam wa inna rabbana bisalam wa inna aljannata darka dara salam.
Name it. Lady K ni.
Tabarakta rabbana wa ta'alaita ya dhal jalali wal ikram.
Ẹ wá patronize mi, ẹ wá bá mi raṣọ. Mo láwọn aṣọ tó fine, tó fine, tó fine.
Ọlá kúńtà àìsùn kúńtà.
Mo dẹ̀ ní wọn lóríṣiríṣi.
La ya'lamu aiba kúńtà ila anta subhanaka wa adaka la sharika laka innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun.
Ẹ wo eléyìí báyìí sìn. Mo láwọn another different colour. Eléyìí báyìí sìn, mo ní different different colour, different different design, different different design. Eléyìí mo ní eléyìí tẹ̀ wò and it's a good materials.
Olúwa, èmi ò gbójú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá?
Materials tó wà pagidi. Òun láṣọ tẹ̀ wò lọ́wọ́ mi.
Ìyẹn jẹ́ ti Queen Naomi.
Ṣé ti rí báyìí?
Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olúwa wá tí ó dọ̀rọ̀ òun ayé.
O materials tó wà pagidi. Mo wá tún wá ní ní colour mi.
Let me read it this way.
Tẹ́ bá fẹ́ blue colour, tẹ́ bá fẹ́ purple, tẹ́ any colour, any it, mo ní.
I will lift up my eyes up to the hill. From where comes my help?
Ẹ wo eléyìí náà báyìí sí ṣòkòtò àtẹ̀wù lélẹ̀.
My help comes from the Lord who made heaven and earth. He who keep Israel will not slumber.
Wọ́n ti fi hàn yín lẹ́ẹ̀kan. Ṣòkòtò ni wọ́n rán papọ̀ mẹ́wù ẹ̀.
Ọba tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tò bẹ́ẹ̀ ni kì í sùn.
Òun nìyí.
Ọlọ́wọ́ ọba mi tú yín sílẹ̀ gbogbo inú tó ń pa yín láyà tí ó ń bà yín ló jẹ́.
Wọ́n rán papọ̀ ní. Ẹ jẹ́
Ẹ èwo la fẹ́ kà nínú àwọn bàbá wa mọ́nímọ́ní?
Òun ni wọ́n rán papọ̀ ní.
Orúgbálájá bí abẹ́rẹ́.
Wọ́n rán papọ̀ ní. Mo ní sizes ẹ̀.
Orí tòrùmí tòrùmí bí ìkọ́kùn sè.
Sizes èmi náà ní. Mo ní ẹyọ kan nu aṣọ yìí tẹ́mi náà Mo ní ẹyọ kan, mo ní sizes ẹ̀, mo ní big size, mo ní small size.
Adé àfúkà sẹ́rẹ́ lọ́jọ́ tí wọ́n ní kò lè ṣe oríire láyé mọ́.
Ṣòkòtò àtẹ̀wù ni wọ́n ti rán papọ̀.
Elédùmarè ní kí ló dé? Ó ní wọ́n lóun ò lè ṣe oríire láyé mọ́.
Mo ní àwọn aṣọ lóríṣiríṣi ẹ Ẹ wá bá mi rajà, báwo lẹ ṣe fẹ́ sí?
Elédùmarè ní kó lọ bá babaláwo mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ lóde ayé kàn sẹ́rẹ́ lóhùn babaláwo mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ lóde ayé.
Ẹ wo aṣọ yìí.
Wọ́n ní túnde òkú babaláwo ní í ṣe.
Ẹ wo bó ṣe fine tó. This one is Ankara with aṣọ òfì. Mo ní wọn lóríṣiríṣi style, oríṣiríṣi design, oríṣiríṣi. Kò sírú style tẹ fẹ́, kò sírú design of Ankara with aṣọ òfì tẹ fẹ́ tí mi ò ní. Ẹ jọ̀ọ́, patronize mi. Bí ìta mi mọ tí mo fẹ́ display because I have a lot of it. Mo ní wọn lóríṣiríṣi. Gbogbo àwọn tẹ́ẹ̀rí tí mo lọ mú wáyà, àwọn tí mo ti tú nìyẹn. Kò easy, máa tú, máa nà, máa ka. It's not easy. Àwọn tí mo ti tú làwọn tí mo tún lọ mú wá ń bẹ̀ yẹn. Ṣé ti rí? Ẹ wo Ankara ni o. Ẹ wo iṣẹ́ iwájú ẹ̀ yẹn. Ṣe rí pé iṣẹ́ iwájú ẹ̀ yóò ta lẹ́nu? Ẹ wo, mo ní lóríṣiríṣi colour. Tẹ́ bá fẹ́ colour, I have another colour and I even have another design. Tẹ́ bá like design tíwájú eléyìí, maybe it's too big or whatever, I have another one. Ẹ̀yin tẹ́ bá like aṣọ tí wọ́n fi iṣẹ́ tó tóbi sí tó fine, I have another one. Mo ní wọn lóríṣiríṣi. Mo lágbádá, mo láṣọ ọkùnrin, mo ní jewelries, mo ní purse. Kò sí ohun tẹ́ fẹ́ tí mi ò ní. Gbogbo àwọn tó dẹ̀ rajà mi, wọ́n mọ̀ pé yes, aṣọ mi da, aṣọ mi wà òkè. Mo láwọn àǹkárá tó jẹ́ pé yes, àwọn àǹkárá gidi. Mo dẹ̀ láwọn lace mix with ankara, lace mix with ankara. Ẹ jẹ́ ṣí kámẹ́rà yẹn sókè. Ṣe ti rí báyìí? Lace mix with ankara wà, ordinary lace náà, òun náà wà available. Kò sí ìtẹ́fẹ́. Aṣọ òkè tó ti rán ní gown tó ní side pocket méjì, mo ní. I have different different colour aṣọ òkè. Ẹ̀yin tẹ́ bá like àwọn aṣọ òkè tó ń lò nísìn, àwọn ọlọ́kùn bíbáyìí, look at it, òun ní bíbáyìí. Tó bá dẹ̀ jẹ́ damask náà ní, damask làwọn eléyìí, damask, different different colour, different different style tó ń lò ní sí, tó máa dàbí agbádá double báyìí lára. Àwọn nǹkan tó ń rè nìyẹn. Tẹ́ bá lọ sórí àwọn Instagram káàkiri, àwọn nǹkan tẹ́ máa bá ń bẹ̀ ní àwọn aṣọ àwọn big girl, àwọn big mummy, àwọn tó ń lò wọ́n nìyẹn, kì í ṣaṣọ àwọn olóṣì èèyàn. So ẹ patronize mi, ẹ pè mí lórí WhatsApp, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, WhatsApp number mi lẹ́ ń wò lójú screen yìí. Ìlú Hamilton ni mo wà ní Canada. Kò síbi tí mi ò kí ń ship ọjà mi sí, kò sí ibi tí mi ò ship sí, kò sí ìlú náà tí mi ò lè bá yín ship sí, àti tọkùnrin ní o, tóbìnrin ní o. Àwọn mummy and daddy ń patronize mi tí mo pack ọjà wọn papọ̀, tí mo send ẹ̀ sí wọn. So ẹ pè mí kẹ́ wá rajà. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, àgbo jẹ̀díjẹ̀dí, wọ́n ní àgbo jẹ̀díjẹ̀dí, àgúnmu, ṣẹ́tìrì, ó ń ṣiṣẹ́ dáadáa. Òun lèmi àti lèmi ń lò. Wọ́n ní àgbo náà tẹ́lẹ̀ soak, wọ́n ní ti diabetes, wọ́n ní ti flat tummy, wọ́n ní ti manpower. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àgúnmu tẹ́ lè lò fún manpower, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tẹ́ bá wá wò pé yes, ẹ ní the body cream tẹ́ lè lò tó máa wà pa àti body soap láti iléeṣẹ́ Danari Skincare. Nǹkan tí mò ń lò ní nǹkan tí mi ò bá lè lò àbí tí mi ò lè jẹ àbí tí mi lè lò sí skin mi, mi ò ní polówó ẹ̀ fún yín. These are the things that I'm using and my skin is there. Kò ń báyọ̀ ní skin jẹ́ láti 4 years. Kéèyàn máa lo cream oríṣi kan àtọṣẹ ìwẹ̀ àti face soap látọdún 4 kó dẹ̀ wà ń bẹ̀. So òun nìyẹn. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra African food ní ìlú Hamilton downtown, Hamilton downtown ni mo wà, ẹ pè mí, mo ní African food. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra àwọn lọ́fíńdà bíi back to sender, Holy Michael, Divine Grace, ọ̀nà ńlá, ẹ pè mí, òun nìyí. Bó bá dẹ̀ jẹ́ oyin gidi lẹ bá fẹ́ náà, gbogbo ẹ̀ ló wà available. Kò sí ohun tẹ́ fẹ́ tí Lady K ò ní. Gbogbo lòwò lọ́mọ láti ilẹ̀, gbogbo lòwò lọ́mọ láti ilẹ̀ wá o, gbogbo lòwò lọ́mọ láti ilẹ̀ wá o. Òun nìyí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn perf, mo ní Miss Paris náà. Tẹ́ bá fẹ́ Miss Paris, tó bá dẹ̀ jẹ́ àwọn ọṣẹ lẹ fẹ́, mo ní. Tó bá jẹ́ oil lẹ fẹ́, tó bá jẹ́ òróró òjò lẹ fẹ́, anointing oil, different different one, bó jẹ́ ti mercy oil, bó jẹ́ victory oil, bó jẹ́ protection oil, ẹ pè mí.
Mo ní àwọn òróró tí wọ́n ti ṣe ètò àdúrà sí, tí Ọlọ́run dẹ̀ ṣe kí ni, tó fi àṣẹ sí. Ó wà available tẹ́ lè lò fún oríṣiríṣi àwọn ìdojúkọ kan tàbí méjì. Gbogbo ẹ̀yin tẹ́ ní the curse breaker, ọdún tuntun là ń lọ wọ̀ yìí, ẹ má jẹ́ kí gbogbo kùdìẹ̀kudiẹ kó bá wa wọnú ọdún tuntun. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè lò tó jẹ́ spiritual items fún àṣeyọrí, fún ìṣẹ́gun, àánú, ààbò, ẹ pè mí, gbogbo ẹ̀ ló wà available. Ọṣẹ wà lóríṣiríṣi, èyí tẹ́ bá ti fẹ́ ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ oyin gidi, original honey, oyin original, eléyìí ò ṣe oyin ìrèké, kì í ṣe oyin ṣúgà, oyin ìgàn, oyin ìgàn gidi, ẹ pè mí. Tó bá lè jẹ́ pé African food náà lẹ fẹ́, ẹ̀yin tẹ́ bá ní the rice ọ̀fadà, ẹ ní the irú, ẹ ní the locust beans, ẹ ní the rice ọ̀fadà, ẹ ní the semo, ẹ ní the gàrí white, gàrí yellow, èlùbọ́ iṣu àti èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, àbí edé ni, òpòròkò ni, ẹ̀yẹn stockfish, ẹ pè mí, gbogbo ẹ̀ ló wà available ní ìlú Hamilton downtown. So ẹ̀yin tí ẹ bá mọ̀ pé yes, ẹ wà nítòsí, tẹ́ bá fẹ́ ra oúnjẹ abẹ́ ẹ láwọn èèyàn sí Hamilton downtown, ẹ sọ fún wọn kó patronize Lady K. Ọjà mi ò wọ́n, epo pupa wà, gbogbo ẹ̀ ló wà, African food yapa. So ẹ pè mí kẹ́ wá rajà. Ojú òní tí mi ní wáyé tí o. Ẹ ṣé gan ni. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel Baby of Yorùbá Nation, Baby of Yorùbá Nation. Ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Mo wá fi ọdún Olódùmarè, ọba Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, mo fi bẹ̀ yín. Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé. Ẹ ọdún tuntun la tún lọ wọ̀ yìí, ẹ jẹ́ ká tún ṣe kíni níwọ̀nba díẹ̀ tó kù kọ́dún ìkópa, ẹ jẹ́ ká tún create awareness yẹn kó lè wọ àwọn èèyàn wa létí, ká lè gba àwọn èèyàn wa kúrò nínú wàhálà, ká gbà wọn kúrò nínú ìgbèkùn, káwọn èèyàn wa má kó sínú ogun 2025. 2025 yóò máa lẹ́yìn ọ̀rọ̀ yìí, ìjọ iná ni ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàntí ele. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. See you, bye for now.